Sunday Igboho is number one tí àwọn Fúlàní bẹ̀rù. Sunday Igboho is number one. Go and ask. Bí bàbá wa Awólọ́wọ̀ ṣe lágbára tó, wọ́n ṣe halẹ̀ tó, bí ògo wọn ṣe tàn tó, these people did not fear bàbá. But Ọlọ́run fún wa ní ọmọ kan pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ títí ẹ̀. I want to use this boy to liberate the Yoruba peoples. Ìkẹjáde láàárọ̀ yìí, ẹ̀ẹ́n wọ́n fẹnu wú géètì kiri, ó fẹnu wú géètì kiri. Gbà kan ló pẹ̀lú Yorùbá Nation, Yorùbá Nation náà ó ti di Yorùbá APC. Ṣé ọ̀gá yín ò ṣe PDP? Ibo ló ti rí pipe oil gbà? Ọ̀pá epo tó gba 6 billion, iṣẹ́ wo ló ṣe tó fi di tó fi ń rí owó ná? Ṣùgbọ́n ọ̀dà Jonathan ní PDP. Tí ò bá ṣe PDP yìí, wọ́n á gbé fún. Àló jura wọn lọ, ó jura wọn lọ. Sunday janujanu, Sunday àfẹnuwú gate, Sunday the Adeyemos, Májàsọ́là, Ìgbòho Òòṣà, fẹnuwú gate di janujanu. Ó lọ sí Ìgbòho, ó lọ sí Ìgbòho in the palace of kí lorúkọ oníbodè oyè bàbá wa tó wà ńbẹ̀? Ẹ mọ̀ kọba mẹ́ta ló wà ńbẹ̀. Ó lọ sọ́dọ̀ bàbá wa oníbodè. He called the Fulani meeting, Fulani leaders. Ọmọ ń tu bí ejò, ń fẹnu wú géètì yẹn lọ ni. Mo ti sọ bí Sunday Igboho ṣe máa fẹnu wú géètì gbogbo àwọn ọ̀tá wa nìyẹn. Ó ń ja ẹnu yẹn lọ. Bó ṣe ń ja ẹnu là ń rí result. We have we are we tí ó bá ti lè fẹnu ja, tó bá ti ja ẹnu báyìí, achievement will come after the tó bá fẹnu ja ẹnu tán. Bó dẹ̀ jẹ́ pé wú géètì náà ni níbi tí ọ̀tá sá pamọ́ sí, Jagunlabi máa wú géètì yẹn, achievement will come. Mo láyọ̀ láti sọ fún yín, àwọn tí Sunday Igboho torí ẹ̀ fún wọn ní 2 hours, wọ́n ti release wọn. Ah, Igboho afẹnu wú géètì, ò ní sá ájà ẹnu, ẹ̀rù ò ní bá Fúlàní. Kò pé 2 hours, ẹ̀rí ti wà ńlẹ̀, ẹ̀rí wà ńlẹ̀. Ńgbà tá à ń pè lánàá, wọ́n ní wọ́n ti release wọn. Àwa ní kárí ẹ̀rí kán lè mọ̀ níbi tó ti lọ kó wọn rèé. Ṣé ń wá àwọn èèyàn? Ṣé ń wò wọ́n? Ìgbòho ti kó wọn dé. Ọmọ ọkọ lẹ́ ń wò yẹ o. Ṣé ẹ rí? Níbi tó ti ń bọ̀ nìyẹn o. Ẹ tún wá wo eléyìí o, níbi tó ti ń wò. Ìgbòho náà dì mọ́ yẹn o. Òun náà ṣe rí, òun ló wà láàrin wọn yẹn o. Òun náà dì mọ́ yẹn o. O ṣeun, o ṣeun, o ṣeun. Kíá, ọmọkùnrin ti sọ wípé 150 million, 150 million tẹ́lẹ̀ fẹ́ gbà, ó ti láwọn ò ní o, ó ti láwọn ò ní o, pé kán lọ, ẹ lọ dá owó yẹn láàrin ara yín. I give you 2 hours. Bó ṣe ṣọwọ́ náà rẹ̀ lè 2 hours. Èmi mọ̀ pé Sunday Igboho rántí Awólọ́wọ̀ ni. Àbẹ́ ti gbàgbé pé lógo bàbá Awólọ́wọ̀ lélẹ́yìí? Májàsọ́lá rántí Awólọ́wọ̀ ni. 2 hours. Ẹ gbọ́, ta ló yẹ ká tẹ̀lé láàrin ẹni tó fẹnu tó ń fẹnu wú géètì Láàárín ẹni tó ń ja ẹnu tá a dẹ̀ ń rí result, yàtọ̀ sẹ́ni tó ń wọ agbádá kiri, tó jẹ́ pé ńgbà tá a máa rí ibi tọ́ba ìlú ti ń laṣu láti lọ́ba. Orin Yorùbá kan náà dẹ̀ rí pé jagunjagun ló ń bọ̀ o. Bàbá Òbí ó modernize ẹ̀ dáadáa. Jagunjagun ló ń bọ̀ o, jagunjagun ló ń bọ̀ o, olórí ogun kò gbẹ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀ o, aṣíwájú ogun èèmọ̀ gbẹ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀ o. Sunday Igboho ò ní jókòó sínú AC kó ní ẹ̀yin ọmọ ẹ lọ. Ta ló tún pè? Mo sì ń bọ́ lọ́wọ́, mo ń bọ́ lọ́wọ́. Ẹ ṣáà ń gbọ́ mi bí mo ṣe ń kọrin mi. Màá dá yín lóhùn later, màá dá yín lóhùn later. Ẹ ṣáà rí. Pé ó jura wọn lọ, ó yàtọ̀ síra wọn. Tẹ́nìyàn bá ń fẹnu tó ń ja ẹnu, tó ń ja ẹnu, tá a mọ̀ pé janujanu leléyìí, tí àwọn tó ń ja ẹnu síta dẹ̀ ń rí àṣírí àṣeyọrí. Ṣó ṣẹlẹ̀ rí kí Fúlàní ó jiyàn gbé, kẹ́nìkan dẹ̀ dìde síta pé mo fún yín ní 2 hours? Nínú fídíò tó ṣe lánàá, ó ní a ti track wọn débi báyìí, òru náà gbé kúrò bẹ́ẹ̀, wọ́n gbé lọ sí ọ̀dọ̀ baálẹ̀ kan báyìí. Ó ti wà nínú igbó yẹn láti ọjọ́ Wednesday. A track wọn débi báyìí, wọ́n ti gbé lọ sọ́dọ̀ baálẹ̀ kan báyìí. Wọ́n kọ́kọ́ láwọn fẹ́ gba 300 million, wọ́n wá gbé wálẹ̀ sí 150 million. Ó ní 150 million yẹn, àwa ò lówó kankan tá a fẹ́ san. We have no any money to pay you, and I give them 2 hours. Ó gbé logo Awólọ́wọ̀ síta fún wọn. 2 hours. Àtàlẹ́ àná ló ti yẹ kí n ṣòwò ẹ̀ síta, ní data ni nbà má jẹ́ kẹ́ ẹ̀ sùn mọ́jú pé ọmọ ọkọ ti tún jánu o, ó ti tún ní achievement lára CV Sunday Igboho nìyẹn o. Ó ti tún increase, ó ti tún gba PhD, another PhD again. Mo sọ nínú ọ̀rọ̀ mi kan, mo ní tá a bá fẹ́ gbàyàn sílé iṣẹ́, wọ́n á ní kó lọ mú CV ẹ̀ wá, wọ́n á máa wò ó, àwọn ibi tó ti ṣiṣẹ́ rí, àwọn tó ti ṣe rí, àwọn tó fi ṣe rí that make him qualify, that we can rely on him. Èyí tí Sunday Igboho tún ṣe lánàá àti tún include ẹ̀ sínú CV ẹ̀. Kí ni ká sọ nípa títẹ̀yìn? But nínú CV yín, ẹ̀ ń kọ́ lẹ́tà kiri ni. Nínú CV ti yín, you know how to kọ letters when you know that àwọn tó ń kọ lẹ́tà sí, they will never reply you because they know you more than yourself. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ gbọ́, ó ní nígbà táwọn bàbá òun ò pé pé ègúngún wọn lẹ́sẹ̀, nígbà táwọn bàbá yẹn rí pé odidi aláboyún, odidi aláboyún Sunday, ohun tó ń ṣe ní Ìgàngán, Sunday, ohun tó ń ṣe ní Oǹdó, ohun tó ń ṣe ní Èkìtì, ohun tó ń ṣe ní Ògùn, wọ́n mà ti ń ṣe nílé bàbá yẹn, wọ́n mà ti ń gbà àwọn èèyàn ẹ̀. Ọmọ fò sí mọ́tò pam. Màá pè yín padà sà, màá pè yín padà sà, màá pè yín padà. Ọmọ yín náà ló ń dábìrà. Àwọn tó ní ojúmọ́ tìyín tójú ọdẹjà tó jà wọn lójú ń tì, So it is excellent performing for Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Ah, Babi Afasino. Afasino.
Ìgbòho níṣẹ́ ọlọ́ọ̀dà ẹ̀ka sà.
Ẹ káàárọ̀, kí lẹ ní Ìgbòho ṣe?
Mo ní Ìgbòho kọjá bẹ́ẹ̀.
Ṣé pé ó kájú ẹ̀?
Ó kọjá, ó ṣó sẹ́.
Wọ́n ń gbọ́ yín lórí live video.
Ọlọ́run ẹ̀ sà.
Ó kájú ẹ̀, ó strong.
Gidigidi mo fẹ́ ṣe ókè ìgbà tí mo wà live lánàá, ṣe wà lọ́dọ̀ wọn ni.
Irọ́, irọ́, mi ò sí lọ́dọ̀ wọn, èmi wà live ń sí ni.
Ok.
Àwọn tó fún ní 2 hours, wọ́n ti dá àwọn yẹn padà.
Àwọn bí wọn èmi mọ̀ sẹ́ ní dédé tẹ̀lé yan.
Ó fún wọn Ó fún wọn ní logo bàbá Awólọ́wọ̀.
Tẹ̀lé yan. Ah, 2 hours.
Yes.
2 hours. Ìgbà kálá ẹ sọ gan pé 2 hours, mo ní 2 hours. Mi ìgbà mélòó ni 2 hours? Ó bẹ̀ lóun ò padà lọ sí Ìbàdàn mọ́, nínú ìlú yẹn lòun fẹ́ wà tí wọ́n bá kó wọn dé. Ah, Ìgbòho kọjá bẹ́ẹ̀, kò ní sọ̀rọ̀ kó má ṣe.
Ó kárí láyé kárí, ẹ̀rí lẹ̀ ń gbọ́ yẹ o.
Kò ní sọ̀rọ̀ kó má ṣe.
Wọ́n ti kó wọn dé o.
Sọ̀rọ̀ kó má ṣe.
Màá ṣé fídíò bí táwọn yẹn ti dé, ṣe ẹ ti rí táwọn yẹn ti ń dì mọ́?
No, mi tí ì rí ẹsẹ̀ dẹ̀.
Màá send ẹ̀ sí ẹ̀ ń sí bàbá mi. Ó loud, ó loud bí àṣà àfáà sínú.
Presidency gan, everybody, gbogbo wọ́ọ̀dù lórí wọ́n mọ̀ pé a ṣe bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Ọlọ́run.
Bó ṣe sọ lójú wọn yẹn, èmi mọ̀ bá ṣe. Ìgbà tó sọ, tó kàn sọ pé òun á padà wá, òun á wá pa gbogbo ẹni Haúsá Fúlàní tó ń bá bá mẹ̀. Mo rí i pé àwọn Fúlàní yẹn lápẹ́rẹ́ àwọn pẹ́ wá o, kò sẹ́ni tá gbà wá lọ́wọ́.
Ṣé ẹ mọ̀ pé ó sọ fún wọn, ó ní wọ́n kọ́kọ́ gbé wá sí wọ́n kọ́kọ́ ní àwọn fẹ́ gba 300 million, wọ́n wá gbé wá sí 150. Ó ní ₦5 òun ò ní. Pé ₦5 tó yọ, àwa ò ní fún yín o, ẹ dáwọ́ yẹn padà.
₦5.
Ẹ ó jura wọn lọ, àbá Tinubu.
Ìlú Gani bí, ṣé Gani, ṣé wọ́n lè gbẹ́ nìyẹn bẹ̀ kó sọ fún àwọn Fúlàní pé 2 minutes?
Ìlú bo lẹwà, àbá sínú ìlú, ọmọ ìlú bo níyín?
Ọmọ Ọ̀wọ̀ gangan ni mí, ọmọ Ọ̀wọ̀, ọmọ bíbí Ọ̀wọ̀ ni mí, bọ̀ Àkúrẹ́ mo gbé base sí, Àkúrẹ́ mo ń gbé.
Talẹ ní pé tó bá gbèyàn nílùú ẹ̀ pé kò lè wá?
Gani ni mi sọ lábẹ́, mo lè sọ, ṣèbí mo sọ online.
Gani èwo? Gani èwo?
Gani Adams, Gani Adams, wọn ò bí dáa, kò lè kí ló wọn ò bí sẹ́ẹ̀.
Ah, Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi o.
Ìlú ẹ̀ kò lè kọ́lé sí ìlú ẹ̀ bẹ́ẹ̀ yọ lọ kọ́lé sí Èkó, kì í wálé, kì í wá síbí, kì í wá sí Ondo State, kì í wá sí ìlú ẹ̀, ìlú bàbá ẹ̀ lákòókò bíi, kì í wá síbẹ̀.
Ah. Àbá sínú.
Anybody tó bá wá láti Amẹ́ríkà, bó wá láti Èkó, tó bá lọ̀sẹ̀ 2 nílùú yẹn, kidnapper gbé.
Ah, nílùú ẹ̀ lárígídí ẹ̀ Àrígídí Àkókò.
Adams, nílùú Gani Adams, anybody tó bá ẹ béèrè ìlú ṣe mọ̀ pé ayé ti lu yára, online mo ti ń sọ yìí.
Kábíyèsí.
Anybody tó bá wá, tó wá láti travel, tó wá sí ìlú Gani Adams, tó lọ̀sẹ̀ 2, táwọn Fúlàní bá rí pójú tuntun ni wọ́n gbé. Bàbá fúnra ò lè wọnú ìlú yẹn kó sùn, kó sùn, kó sùn, kó sùn lásùn nára.
Ọjọ́ Wednesday mà ní Sunday Igboho ti wà ní Ìgbòho.
Mo bó ṣe sọ yẹn, Ìgbòho kọjá bẹ́ẹ̀. Ókè, mo tún gbọ́ wọ́n ní ibi tí bàbá ti ń gbá table tennis, wọ́n ti pé kò jẹ́ wọnú kó fẹ́ di nǹkan mọ́ra.
Irọ́.
Aṣọ tó wọ̀ láti ibẹ̀ yẹn ló wọ̀ lọ́lú yẹn.
Ah.
So Ìgbòho ń ṣe ẹnìkan tó jẹ́ pé ẹnìkan á kàn sọ pé kíní, mo ti ń wò, mo ti ń tẹ̀lé tí mi tí ì rí, tí mi tí ì fọwọ́ kàn, mo ti ń wò, kì í ṣe ọdún 8.
But wọ́n ló ń ja ẹnu ní now.
Jánu, Ìgbòho jánu kẹ̀. Mò ń gbà ládùúrà gbogbo àwọn tó sọ pé ó ń jánu kọ́ ló ń gbé pọ̀.
Ṣé ẹ ti rí fíìmù?
Tó bá jẹ́ fíìmù Àkúrẹ́ yẹn nìkan nìkan ló ṣe má ṣe mí mọ́.
Àfáà Sílò. Àfáà Sílò.
Sá.
Ṣé ẹ ti rí fíìmù Ìgbòho rí ni?
Mo rí i lákúrẹ́ ní Àkúrẹ́. Eléyìí tí mò ń sọ lákúrẹ́ yìí, mo sọ, mo ní kán argue, kò sẹ́ni tó lè argue. Ìjọba Ọbásanjọ́, bóyá 2007 àbí 2004 níjọba Ọbásanjọ́ lákúrẹ́ ni. Lákúrẹ́ ọjọ́ yẹn, mo kọ́kọ́ confirm pé kì í ṣe lẹ́nu.
Ibi tí mo bó wà, ìjọba Ọbásanjọ́, èyí dẹ̀rọ̀ bóyá ọmọ Ondo State òun ni IG ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọlọ́pàá tó mọ̀bó tó wà ń bẹ̀ ò lè less than 5,000.
Kábíyèsí.
Bàbá burúkú Ìgbòho yìí, wọ́n yìnbọn, kì í ṣe mí ìpàtàn o, kì í ṣe nǹkan tí mi rí o, mi wọ́n sọ fún mi o, mo wà ń bẹ̀. Ẹlòmíì ọjọ́ kẹta ló ṣe ẹ̀rọ ọmọ ẹ̀, ó dẹ̀ wọ ló gbé bàbá Ládọjà kúrò ń bẹ̀ yẹn. Kì í ṣe ètò mo mọ mo nǹkan tí mo ọjọ́ yẹn mo ti gbà fún ẹlẹ́ẹ̀kejì ọjọ́ tó wá sọ̀wọ̀. Wọ́n bá ń sọ gbogbo Ondo State, ẹni tó bá fẹ́ argue kó argue, Ọ̀wọ̀ náà ti stubborn, gbogbo Ondo State pátápátá.
Bẹ́ẹ̀ni.
Town, Ọ̀wọ̀ náà ti stubborn. Ó wá sọ̀wọ̀, ó kúrò lọ́wọ́, ó kúrò lọ́wọ́. Àwọn ọmọ Ọ̀wọ̀ tí mọ̀ pé ó kúrò lọ́wọ́, tó bá ń ṣe jàgídíjàgan, wọn ni wọ́n á pe Sunday sí wàá delete kúrò níbi tó ń ti fẹ́ dìbò ni. So kì í ṣe pé kíní kan wà táwọn ọmọ wọn máa ń wò wọ́n ní ogun kì í jẹ Ọ̀wọ̀. Àlàyé ìwọ Ọ̀wọ̀, ibi tó le, ó gbabẹ̀, ó rìn kọjá, ó rìn lọ sàlẹ̀, wọ́n gbé sínú mọ́tò, ó lọ Ìbàdàn, wọn ò tí ì mọ̀ pé ó ti lọ. Àwọn mímí kò ló gbé wá. Ìgbà tó ń gbé wá, wọ́n á gbé wá sí Ọ̀wọ̀. Tó bá ti ń ṣe níbi polling unit, wọn ni wọ́n á igbó hello hello, wàá delete ní torí bọ̀bọ̀ yẹn. So, okay, àwọn tó ń sọ pé lẹ́nu ni wọ́n ti sọ fún èmi dẹ́kun mọ̀.
bàbá mi kan Bàbá mi kan kọ lẹ́, ó kọ kíní wá lórí message, ó ní Gani is not a Yorùbá man, I'm from Ondo State, Àkókó.
Gani Adams, ṣé Yorùbá nìyẹn ni? Mo ní kò lè lọ sí ìlú ẹ̀ lọ sùn lásùn nọra.
Kábíyèsí.
Mo ti sọ lórí live rí, mo tún lè gbójú mi síta kí n tún sọ. Káwọn ọmọ Àkókò ìlú ẹ̀ kan ágíù, ẹni kó lọ lù ìlú yẹn, kó lọ lù yẹn, kó sùn lásùn nọra, kó lè lọ́bẹ̀ ìlú ẹ̀. Kò bọ́ sí, kò lè lọ́bẹ̀ ni, kì í ṣe kọ́fà mo sọ o. Ẹ máa pèèyàn ṣe mọ̀ pé anything tó bá ti jẹ́ online, tó bá fẹ́ parọ́, mọ̀ bí wàá ṣe pa online. Má parọ́ online, wọ́n á já ẹ ìlú ẹ̀ láì ní Àkókò ń bẹ̀ yẹn. Gani Adams ò lè lọ́bẹ̀ kó sùn lásùn nọra ń bẹ̀. Wọ́n ń gbèyàn bẹ̀ tẹ́dì ni. Tọ́rọ̀ bá ti jọ̀rọ̀ Ìbàdàn, Òkè Ògùn, Ìbàdàn lọ́hùn yẹn lẹ máa ń gbọ́ ló ń háìpù wọ́n. Gbogbo kan tẹ́ ṣe ń gbọ́ lẹ́kìtì, l'Ondo State, ní ìlú yín lé Ìbàdàn yìí, ó ti ń ṣẹlẹ̀ l'Ondo State gbogbo bí láti gbàtà kejì ti kú. Ṣé ìsinmi wà ń bí ni wọ́n ń gbèyàn, Fúlàní ń gbèyàn tó ń bá a sùn, ta lóyún, ta bímọ. Ọ̀ kì í ṣeré. Sunday ló lè gbà wálẹ̀, kán ń lọ, kán gbọ́jọ́ orí, kán gbọ́jọ́ orí lẹ̀. Ẹni tọ́lọ́run bá sọ pé ókè òun lòún dúró tì, ẹ jẹ́ ká parapọ̀ ká dúró tì, kán fi nọ́mbà lẹ̀. Ẹni yóò fún ẹ lówó, president yóò fún ẹ lówó, kíní kan kíní kan, wọ́n dẹ̀ gbé ẹjọ́ oyè, òun ṣe rédèrèdè, òun ṣe yamayama. Ṣágbádà yìí la fẹ́ máa wọ̀ báyìí tí Fúlàní á máa wọlé tán, máa bá àwọn ìyá wa sùn, tẹ́nì kankan ò ní lè wọ lọ sóko mọ́. So kó kúrò lórí ẹ̀ ṣe.
Ẹ ní Àfáàsì no, àfáàsì no, ó strong, ó strong. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí strong o. Ẹni kò lè sun ìlú Àkókó, Arigidi Àkókó, odidi Odidi ẹ̀gbọ́, odidi Ààrẹ Ọ̀nà Kakanfò tó lọ́mọ ogun bíi 5 million.
Mo ní kò lè sùn. Ẹgbọ́, ẹgbọ́, ó ní three bedroom flat tán ló kọ́ síbẹ̀, kì í wá bẹ̀, kì í wá síbẹ̀. Ẹni kò lọ bẹ̀, kó ṣe fídíò, kó sùn bẹ̀ lọ́jọ́ 2, bóyá kidnapper ò ní wá gbé fúnra ẹ̀. Ó mọ bó ṣe ń rìn àárín ìlú ló lọ ń kọ́lé sí wọn, ló ń kọ́lé sí Màgòdò ọlọ́jọ́ kójọ.
Ah, ó mà lọ́mọ ogun 5 million.
5 million five, mi kàn lè sọ pé kọ́lọ̀ ń jẹ́ kó pàdé Sunday Igboho ni. Àwọn OPC, àwọn ok, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ Ọ̀wọ̀ ni mí o. Àwọn OPC tó wà lọ́wọ́, tí ó bá lóun ò mọ̀ mí, kì í ṣe OPC. Tó bá ti wà lọ́wọ́, tó bá ti lóun ò mọ̀ mí, fìníjì ni, kì í ṣe OPC. Tó gbogbo wọn la mọ̀, àjọmọ́ra wa, gbogbo wa la mọ̀, kò sí kankan, wọn ò ní kankan.
Kábíyèsí Ọlọ́run.
Ẹnu náà ń lé ẹnu.
Ẹ bá mi kí janujanu of Oòduà gbókùṣẹ́.
Ẹ má bàa lóun ṣe ṣe kìíní. Òjíṣẹ́ òdìgbà tí wọ́n bá fún ẹ lówó kó tó ṣe ẹ̀gbà àwọn family ẹ lẹ̀, àwọn ẹbí ẹ lẹ̀, wọ́n gbé ẹjọ́ yìí, ó dẹ̀ ń ṣe ẹ wàá máa ṣe kíní kan, ẹ kíní kan kíní kan. Ọjọ́ wo ni ìjọba ọba kan fẹ́ pẹ́ pé lọ́jà tí ẹ tún ṣe nǹkan kan nílùú ẹ kó tẹ ṣèbí Sunday Igboho báyìí, ó lé evidence, ó ní ìlú òun. Tẹ́ ẹ bá kó wọn wá, òun ò ní gbà o. Wọ́n ibì kan wọ́n pè bẹ̀ ló níyọ̀, kò jìnnà sí ìlú Gani Adams lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń ti mú bẹ̀, inú máa ń bí mi. Àwọn tó ń ti mú bẹ̀ láti wọ́n ti lọ 3 months báyìí, wọ́n fi wọ́n lẹ̀dẹ̀ níyì o. Àwọn ti Ìbàdàn ní gbogbo yín sọ, everybody ń sọ lọ́la.
Ẹ̀dá oníyọ̀.
Àwọn ẹbí ẹ̀ tó ń kó bẹ̀ yẹn o, sísà mi, ẹ kàrọ̀. So wọ́n mú yàn, ó ń ṣẹlẹ̀ l'Ondo State, lẹ́kìtì State. Àwa la fi ilẹ̀ jù, àwa la fi ilẹ̀ jù, wọn kàn sọ́lọ̀ láì ní ni.
Bẹ́ẹ̀ni.
Òkè láàrin ìgboro nílùú Àké, níbi tákẹ́tì kọ́lé sí ní GRA, ẹnìyẹn ṣẹ̀ dé láti Amẹ́ríkà. Bó ṣe ó ń wọnú compound ẹ̀ pé ó jọmọ ìgboro ni. Ṣe mọ̀ pé àwọn kidnapper wọ́n dẹ̀ ti wà nù ilé yẹn.
Kábíyèsí.
Àwọn ẹbí ẹ̀ fẹ́ ṣí géètì, ló wá rí wọ́n wá yìnbọn fún, ló wá ń pariwo, "Ẹ má ṣí géètì, ẹ má ṣílẹ̀kùn, ẹ má ṣílẹ̀kùn." Ló ṣe sá, ló ṣe àsá lọ. Ọjọ́ kejì, gbogbo ọdún tó fẹ́ ṣe ní Ọ̀wọ̀ kò ṣe. Ó ra akọ ẹrù ẹ̀, ó lọ lo eléyìí tó kù nínú stay ẹ̀ lábújá. Láti Àbújá ló fi fò. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ṣó lè padà wá sí Nàìjíríà lọ́dún 10 lé ní báyìí?
Kábíyèsí Ọlọ́run, torí kò
tó gbẹ wọn kò fara rọ ilẹ̀ Yorùbá, ó gẹ́tà sí bíi so tábà wá lẹ́ni tó lè jáde tó lòun fi ra àwọn. Èmi bí mo ṣe wà yìí, tábà ṣe lé ní báyìí, tí bá mọ̀ pé tán bá gbòkúta lù mí, kò ní bà mí, wájú máa wà o. Ẹ jẹ́ ká kú lórí ẹ̀rú ẹkùn ni mí o.
Orí ẹ pé abáàsínú a máa sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ń jù lẹ̀ lórí online, ó ń dẹ̀rù bà mí o. Ẹ́n kẹlẹ́ èèyàn kan ò lè sùn lú ẹ̀. Ah, ok, àtúnṣọ̀rọ̀ ẹ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹ o lẹ́nu ojúlówó ọmọ ọkọ. Ah, another one ti pè. Hello o. Bẹ́ẹ̀ ni. Ok o, ṣé ẹ fẹ́ bá wa dá sí ní?
This is a united Yoruba fight. Kì í ṣe ọ̀rọ̀ Ìgbòho nìkan. United Yoruba Struggle.
fight.
United Yoruba achievement. United Yoruba. Gbogbo nǹkan tẹ́ bá lè lò fún. Lẹ́ni láti àná, gbogbo wa, we are all Igbohos.
Káì.
Yes.
TV ẹ ti tún lè kan.
There are voices with authority. Lọ́dọ̀ fọwọ́ sí. Kì í ṣe ewé àtegbò.
Káre.
Àwọn gbólóhùn kan wà tọ́lọ́run lọ́wọ́ sí.
Kábíyèsí Olódùmarè.
How can somebody tí òun ṣe military officer, tí òun ṣe DPO, tó ń fún yín ní 2 hours.
Ọ̀gá mi Bobby. Mo fún yín lógún Awólọ́wọ̀ náà.
Táwọn mùjẹmùjẹ dẹ̀ gbọ́rọ̀ sílẹ̀.
Káì.
Ogun bọ̀.
Káyì, jánujánu ọ̀pọ̀ Oòduà.
Oh my God, my God! Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín fún wọn kan ná.
Ok sir, owó ní ká fi dúpẹ́, owó ní ká fi dúpẹ́, owó.
Nígbà tí Àkàlàmàgbò ń ṣe program kan
Ok sir.
pé aáwọ̀ kan wà láàrin ẹ̀yin àti.
Aáwọ̀ kọ́, à ń la ọ̀rọ̀ yéra wa ni. Ẹ mọ̀ pé àwa Ẹ mọ̀ pé àwa ọmọ Èkìtì, ẹ mọ̀ pé àwa ọmọ Èkìtì àtòǹdó alágídí díẹ̀.
Ó yé mi. Ó ẹ mo mọ̀, ẹ ní sùúrù. Ó kọ́kọ́ bà mí nú jẹ́, ó yẹ kí n ti pè yín. Bẹ́ẹ̀ tí mi ò mọ bí tí mo ti máa dá sí, torí mo fẹ́ mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo á rí lẹ́yìn pé ẹ̀yin méjèèjì kankan náà lẹ́ ń jà fún. Pé inú kan náà lẹ́dẹ̀ jagunjagun lẹ́yìn méjèèjì. Kì í ṣe iṣẹ́ ọ̀lẹ, kì í ṣe ká kàn gbẹ́nu sórí máìkì ká máa sọkúsọ pé kán bá mọ̀ pé mo mọ̀rọ̀ sọ, no. Ẹni tọ́lọ́run ò bá fún ní akitiyan yẹn kò lè ṣe é.
Thank you, sir.
So inú mi dùn pé ẹ já wélé lórí ẹ gbàgbé ẹ ṣe rí agbára ìṣọ̀kan. Ṣé o pé igi kan ń dágbó ṣe?
Bẹ́ẹ̀ni.
Ìgbòho, Ìgbòho, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀ náà ló jẹ́ kó jẹ́ kórúkọ yẹn kó máa tàn sí.
Thank you.
Yes, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, mo dẹ̀ ń fi léyìí rọ gbogbo àwọn Yorùbá, gbogbo bí tí Yorùbá tó bá dé pátápátá, kó máa fàdúrà ran Yorùbá Nation lọ́wọ́, kó máa fàdúrà ran yín lọ́wọ́, kó máa fàdúrà ran Sunday Ìgbòho lọ́wọ́, pé ó lè jẹ́ ibi tí pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ tá a ti ń gbọ́, ó ṣeé ṣe kó jẹ́ ibi tí ìtúsílẹ̀ Yorùbá ti máa bẹ̀rẹ̀ lélẹ́yìí.
Ìgbéraga tí ń gùn mí.
Ẹ rí látọ̀lá lọ́sìn ní house everywhere, lórí gbogbo àwọn channels. Kò sá àwọn àgbáyé gan, wọ́n mọ ìtàn Nàìjíríà ju àwa lọ, torí àwọn ní wọ́n ní data láti wo gbogbo nǹkan tó ń lọ. Ọ̀rọ̀ tó ń lọ yìí ṣe èèyàn mi ò tí ì gbọ́ látàná o.
Bẹ́ẹ̀ni, olójẹ́ kí n jí jáde láàárọ̀ yìí.
Torí kò sí data. Ìwọ̀nba data kékeré tó bá ní nǹkan míì náà máa fi sáré wò, wọ́n tó tún pa fóònù wọn. So àwọn àgbáyé wọn mọ ìtàn wa jù wá lọ.
Àwa ọmọ jánu jánu.
So, kò ní f'Olúwa. Èmi ní ìgbàgbọ́ wípé ìtúsílẹ̀ ti bẹ̀rẹ̀.
Thank you.
So kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé gan sà.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Ẹ ṣé bàbá mi.
Ẹ má àkókò, in fact this time gan, òun ló yẹ ká wá tan tentacles wa láti wo gbogbo nǹkan tó ń lọ, ká láti kíyèsára nǹkan tí wọ́n fẹ́ gbọ́. Òun náà ti gbọ́ lẹ́nu Ìgbòho yẹn. Wọ́n set kíní up láti òkè wá ni. Wọ́n fẹ́ kó sọ ọ̀rọ̀ tó máa lè rí fi gbámú pé òkè àgbà nǹkan tí Tinubu lòun fún ẹ. Gbogbo nǹkan tó fẹ́ gbọ́ wọn ti gbọ́ ń sìn. Ká wá wo àrà tó fẹ́ dá. Èèyàn ó ń sọ fún DPO pé DPO, ìwọ gan gbàbọ̀dì. Ǹjẹ́ DPO jiyàn? Ṣé ó
Ó ní ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín o, ìyẹn ni pé Yorùbá náà lẹ́yìn náà o. Tẹ̀bí Fúlàní bá fún yín lówó, owó ẹ̀jẹ̀ ni o.
Ṣé ó jiyàn? Tó ń bá, yes, tó ń bá wo fóònù DPO ń bẹ̀yìn, àwọn tó ń ṣe kínní, fóònù nọ́mbà wọn wà lọ́wọ́ ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tó ń bá trace account ẹ̀ dáadáa, wọ́n wo iye owó tó ń wọlé sí account ẹ̀, kó ń trace ẹ̀, mọ̀ pé ó lọ́wọ́ sí.
Ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn, ẹ má jẹ́ ká yìí lọ bẹ̀ yẹn. Ṣé gbọ́ mi? Ẹ má jẹ́ ká lọ bẹ̀ yẹn.
So achievement ńlá ni sà.
Bẹ́ẹ̀ ni.
Àdẹ gbọ́dọ̀ nǹkan tó fẹ́ gbọ́ náà ti gbọ́ yẹn. Ó sọ fáwọn ọmọ Ìgbòho gangan pé anybody inú yín tó ń bá gbámú pé ó lọ́wọ́ sí, pé ó ràn wọ́n lọ́wọ́, nǹkan báyìí la máa fi ṣe yín. Ó dẹ̀ tún sọ fáwọn àwọn ẹranko yẹn pé eléyìí ni àṣegbẹ̀yìn o. Ẹ tú wọn sílẹ̀, ẹ tú wọn sílẹ̀, àṣegbẹ̀yìn leléyìí o. Kí ló kù tí wọ́n fẹ́ tí wọ́n tí táwọn àwọn tí wọ́n náà mú wọn kiri pé kí ló kù tí wọ́n fẹ́ gbọ́? Wọ́n ti gbọ́ gbogbo ẹ̀ ń sìn. Set up látòkè wá ni kí wọ́n bá
Hello, hello sir, hello sir, hello sir, hello sir.
Yes.
Ṣé janujanu ni Sunday Igboho lóòótọ́?
Ẹ ó janu náà, a dẹ̀ ti rí àbí?
Mo rẹ́rìí bẹ́ni tó mú ògógóró yó.
Ó pé 2 hours, within 1 hour 45 minutes, a rí nǹkan tó sọ.
Ẹ ṣé bàbá mi.
So kí ló tún kù?
Kí ló tún kù tí wọ́n sọ?
Náà ó jà, ó jà, ó fàájà.
Ó mú result tó dáa jáde. Thank you, sir.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé bàbá mi.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹgbẹ́ tẹ́ ń tì lẹ́yìn, ojú òní tì yín, kò ní
Àmì àtẹ̀yìn náà bàbá mi, àmì àtẹ̀yìn náà.
Bá àti ẹ̀rọ owó ránṣẹ́ sí yín, ìwọ̀nba àdúrà tó bá wà lẹ́nu wa, plus or minus, gbogbo ìta bá kó pọ̀, oríire náà ló máa já sí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé bàbá mi.
God bless you all.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan.
Yes sir. Tẹ́yìn náà bá fẹ́ pè wọlé, ah, fóònù yìí dẹ̀ ti. Àló.
Ẹ káàárọ̀ bàbá.
Ẹ káàárọ̀ sà o.
Bàbá lẹ́kìtì.
Àti tún lọ jánu.
Iṣẹ́.
Àti lọ jánu ní Ìgbòho, Fúlàní ti tú wọn lẹ̀ o.
E dey play, e dey show. E dey play, e dey show.
Ókè wo.
Wọ́n máa fẹnu wú everywhere ní. Wọ́n máa fẹnu wú.
A máa fẹ́ wú agbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀ ètè pa wọn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ní ẹ̀jẹ̀ o tẹ̀mí ń bínú, ó jura wọn lọ.
Ìlú
Yẹ̀yẹ́ yẹ̀yẹ́.
Àwọn tí kò ìtì. Ó ga. Ẹ kú iṣẹ́ bàbá Èkìtì.
Ẹ ṣé bàbá mi.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ ṣé bàbá mi.
Ọlọ́run túbọ̀ máa darapọ̀ mọ́ mi.
Àmín bàbá.
Ṣé ẹ rí nǹkan tèmi fẹ́ sọ?
Ok.
Mo kàn fẹ́ sọ̀rọ̀, mo mọ̀ọ́mọ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára kí gbogbo èèyàn lè gbọ́. Ẹ máa ṣe nǹkan kan tó máa jẹ́ pé káwọn ọmọ Yorùbá, tó máa jẹ́ pé káwọn ọmọ Yorùbá ká dá owó ẹ̀, a máa dá owó ẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà.
Kó má kọ̀ dàbẹ́ pé kí wọ́n sọ lábẹ́ aṣọ tẹ wá sọ̀rọ̀ á, kó má dàbí pé bóyá àbí bàbá Èkìtì ti ń fi style wá owó ni. Ẹ máa ṣe nǹkan kan sà, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ máa ṣe ètò kan. Ètò yẹn dẹ̀ ni pé ẹ máa gbé àwọn ìgbìmọ̀ kan dìde. Wọ́n lè jẹ́ márùn-ún, wọ́n lè jẹ́ mẹ́ta, kì í ṣe pé bóyá dandan kí wọ́n pọ̀. Wọ́n máa lọ sí Ondo State ní Arigidi, ibi tí Gani Adams sọ fún òun wá. Èmi tí mi ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Ìkàrẹ́ Àkókò lèmi.
Káre lẹ́gbẹ̀ẹ́ Arigidi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹsẹ̀ la máa fi rìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, gbogbo àrẹ́sẹ̀ pa, torí a lọ ṣèyàwó ń bẹ̀, ẹ̀gbọ́n tí mọ́ bí mi tẹ̀lé Ọ̀gbàgì Àkókò ló ti lọ́kọ.
Ló parí. So ẹ máa gbé àwọn ìgbìmọ̀ kan, bí àwọn mẹ́ta, bí àwọn márùn-ún dìde. Wọ́n á lọ ṣe ìwádìí Gani Adams, bó ṣe dé ìlú yẹn gan. A fẹ́ mọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ kì í ṣọ̀rọ̀ eré o. So that ṣe rí ibi tí mò ń lọ lélẹ́yìí sà, bàbá Èkìtì, kí gbogbo ọmọ Yorùbá máa gbọ́.
Mo rẹ́rìn bí bàbá àgbà kó.
Kí wọ́n kọ́ tí ibi yìí, kọ́ tiẹ̀ jáde. Ṣe rí ìdí tí mo ṣe ń sọ eléyìí ni pé tẹ́ bá rí pé Gani Adams ó ti deceive ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkọ Yorùbá tí wọ́n ń ṣe lòdì sí ilẹ̀ Yorùbá.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn yẹn ò mọ Gani Adams délédélé. Ọmọ ọkọ Yorùbá dẹ̀ ni wọ́n. Ṣé ẹ gbọ́ mi sà? So wọ́n máa ṣe ìwádìí yẹn. Báwo ni Gani Adams ṣe dé Arigidi? Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀ ní Arigidi? Níbo ni agboolé ẹ̀? Kí ni oríkì ẹ̀ ní Arigidi? Èmi tẹ̀mí bá yín sọ̀rọ̀ ń sìn báyìí, ọmọ ilé páànù gbọ́rọ̀ lèmi, gbogbo ẹni mo fi sọ, ọmọ ilé páànù gbọ́rọ̀.
Ọwọ́ mi má Gbogbo tí bàbá yìí sọ, ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ o, èmi kọ́ mo sọ o.
Òkèlà. Ọmọ ilé páànù gbọ́rọ̀ lèmi, ọmọ olókè méjì takọtabo.
Káre.
Lábẹ́tà ń sá sí.
Káre, káre bàmí.
Ọmọ aṣàkókò rìgbòrìgbò.
Káre.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Káre.
So wọ́n máa ṣe ìwádìí yẹn, wọ́n dẹ̀ lọ ṣe ìwádìí Sunday Ìgbòho. Báwo ni Sunday Ìgbòho ṣe dé Ìgbòho? Ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀?
Àmọ́ mọ́lé bàbá ẹ̀, mọ́mọ́lé ìyá ẹ̀ ní Ìgbòho.
Ẹ mọ̀ o.
O.
Àgbà yín gbọ́ irọ́, àwọn ọmọ Yorùbá àgbà yín gbọ́. It's a serious program. Wọ́n fẹ́ mọ̀, wọ́n wá gbé méjèèjì kẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Táwọn ọmọ Yorùbá wà wò pé òkè, ta lọmọ ọkọ, ta lọmọ àlè? As simple as that.
Ìwé tẹ̀ ń Ìwé tẹ̀ ń ṣí láàárọ̀, èmi ò lọ́wọ́ sí o.
Torí pé kí ni? Ah, mi ò sọ pé kẹ́ ẹ lọ́wọ́ sí i. Àwọn ọmọ Yorùbá lè mi bá sọ̀rọ̀. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé lè mi bá sọ̀rọ̀. Torí pé kí ni wọ́n ṣe? Wọ́n Fúlàní ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Ondo State. Ní Arigidi, tẹ́ ẹ bá rántí pé ọmọ Arigidi ni boy tí wọ́n já gbà ní tó lọ sí Àbújá pẹ̀lú àbúrò ẹ̀ńjọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àbúrò yẹn mọ́ nísìnyí.
Mo sọ nu program lánàá.
Mo ń wò ó pé ṣé Gani Adams tún respect kí ìjọba fún àwọn láṣẹ kán tó lè trace boy yẹn? Bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wo bí àwọn Fúlàní ṣe ń fi àwọn ará Àkúrẹ́, bó ṣe ń fi wọ́n lákàlàkà. Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn. Mi mo fẹ́ ṣe máa ṣe program yẹn anyway. But èmi sọ ilé kí gbogbo ọmọ Yorùbá lè gbọ́. Nǹkan tó bá máa cost, ẹ sọ síta, á gba owó ẹ̀. Babátúndé lèmi ń jẹ́, èmi ò
Mo ti wá, bàbá mi, mo ti wádìí yẹn tipẹ́. Tẹ́mi bá máa bá yẹn jà, máa wádìí ẹ̀ délédélé ni. Níbi tí mo bá ìrìn àjò mi dé, èmi ò gbọdọ̀ parọ́. Ṣe gbọ́ mi? Ẹ má jẹ́ n túṣu dé kòkó láàárọ̀ yìí. We are celebrating the achievement, the another great achievement of Sunday Igboho, the Ààrẹ Janujanu of Oòduà land.
Bàbá Èkìtì.
Ma.
Bàbá Èkìtì.
Mo dáhùn.
Àwa kan mọ̀ pé Májàsọ́lá lọ́lọ́run fi ṣẹ́ yẹn rán.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá wa Tinubu, number one of Nigeria. Bàbá Tinubu gan ń dífá. Tinubu gan mọ̀ pé Sunday Igboho lọ́lọ́run fi ṣẹ́ yẹn rán. Kò yẹ yín sìn. Gbogbo àwọn aláṣẹ tó jẹ́ ọmọ Yorùbá mọ̀ pé Sunday lọ́lọ́run fi ṣẹ́ yẹn rán.
Kábíyèsí Ọlọ́run.
Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe sí ju pé kán gbà fún, kán dẹ̀ fún láyè kan jẹ́ kó ṣiṣẹ́. Torí pé kí ni iṣẹ́ tó fẹ́ ṣe yẹn náà, ó máa kó àwọn yẹn gan, àwọn yẹn fún ara wọn yọ kúrò nínú ewu. Ó sọ nǹkan kan ní world media ní last year kó tó di pé dàrúdàpọ̀ yẹn ṣẹlẹ̀.
Ájí Akùnrin àrà ní oníbola tún já sí tí madam yẹn bá ń gbọ́. Mo sọ nǹkan kan, mo ní ìgbà yẹn ọ̀rọ̀ yóò sì ṣẹ́tù báyìí. Mo ní bàbá Tinubu, mo sọ̀rọ̀ yẹn program yẹn, ẹ̀gbọ́n Fàtà Ògúnrígbidú, gbogbo ló wà lórí program. Mo ní Ìgbòho, mo ní bàbá Tinubu, mo ló nídìí Sunday Ìgbòho, mo ló máa nídìí Sunday Ìgbòho, òun dẹ̀ ló máa rescue ẹ̀. Ájí Akùnrin àrà sọ pé ibo la tún já sí. Mo ní kẹ́ lọ kọ̀rọ̀ yìí sílẹ̀. Ìgbà tí mo gbọ́ pé bàbá pé bàbá ti dáríjì òòṣà, wọ́n jọ ń wọlé, wọ́n jọ ń wòde, mo kọ̀ rẹ́rìn-ín. Májàsọ́lá lọ́lọ́run fi iṣẹ́ yẹn rán.
Kábíyèsí.
Ẹ wo àwọn èèyàn tá a ní nílẹ̀ Yorùbá, àwọn prophet kàǹkàǹkàǹkàǹkàǹkàǹkà tó yẹ kán jáde kán jà fún wa, ǹjẹ́ a rí wọn kọ́? Ǹjẹ́ a rí wọn? Ò lè sọ̀rọ̀. Àwọn politicians ò lè sọ̀rọ̀. Politician mélòó ló máa pàṣẹ fún Fúlàní tí wọ́n dẹ̀ dá ló? Kì í ṣe pé bóyá Májàsọ́lá ń lo oògùn àbẹ́nìtì, èèyàn tán lọ bá òun lọ́lọ́run fi iṣẹ́ yẹn rán láti gba Yorùbá kúrò nínú ẹrọ̀fọ̀ yàmàyàmá ìlú àwọn Yorùbá wà.
Kábíyèsí Bàbá mi o, bàbá mi.
Ọgbọ́n yìí.
Nígbà tẹ́ ẹ̀ ń wo fídíò tí Sunday Igboho sọ wípé mo fún wọn ní 2 hours, tó fún wọn ní logo Awólọ́wọ̀, kí ló wá sọ́kàn yín?
Ṣe rí ìgbà tí mo wo fídíò yẹn, mo wá rẹ́rìn-ín. Mo ní ọ̀rọ̀ tí òòṣà ń sọ̀rọ̀ yìí, àwọn kan dẹ̀ máa rò pé eré ni o. Tẹ́ ẹ bá wo àwọn Fúlàní tó ń bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, èèyàn tó bá wo fídíò yẹn dáadáa, tí kò ṣe pé bóyá ó kàn wòran, ó kàn Tó tí kàn ṣe pé ẹni yẹn kàn wòran ṣá, ẹ rí i pé àwọn Fúlàní yẹn, ẹ má bínú sà, tí wọ́n ń sọ gan, wọn ò lè sọ sókè dáadáa.
Jìnnìjìnnì ti bò wọ́n. Bẹ́ẹ̀, jìnnìjìnnì ti bò wọ́n ni. Kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì ẹranko, Ìgbòho yọ sáwọn Fúlàní, wọn ń sáwọ́ gbó.
And these are the people tá à ń pè ní Fúlàní, these are the people tó jẹ́ pé tí wọ́n bá wà ní bùbá wọn, wọ́n máa ṣe bíi kìnìún ni. Wọ́n tún wá rí kìnìún tó ju kìnìún lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run ló dá bàbá yẹn bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan kan. Tó bá jẹ́ pé
Bankole Oni, let me understand what you are writing. Eh?
Tó bá jẹ́ pé ẹlòmíì ni, nígbà tí Buhari fi rán àwọn ológun wá sílé wọn nígbà yẹn, wọ́n á mú balẹ̀. But bàbá yẹn ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run. Ọ̀tá ẹ̀dẹ̀ ṣíwájú ẹ̀ lọ.
Kábíyèsí.
Ẹ mọ̀ pé bàbá Èkìtì, ẹ tún lọ wọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, gbogbo àwọn tó dìtẹ̀ Májàsọ́lá pátápátá, ẹlòmíì á jẹ ìyá ẹ̀ ní gbangba, ẹlòmíì inú kọ̀rọ̀ ló ti máa jẹ ìyá ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Kódà kò ní lè sọ síta. Oríyọmí jẹ́ kan nu wọn. Kẹrí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Oríyọmí yẹn, mo kàn ń rẹ́rìn-ín ni. Oríyọmí jẹ́ ẹnìkan tó lo platform ẹ̀ láti wash Yorùbá Nation down. Ó ní ìdí ṣe program fún Sunday Igboho. Tẹ bá lọ padà ronú àwọn program tó ti ṣe, mo wá wò pé ah, ọmọ Ọ̀yọ́ ní báyìí, ọmọ Ọ̀yọ́ ní Sunday Igboho, ṣé kí máa lè ṣe báyìí? Just because ó ti ní ambition pé òun fẹ́ jẹ gómìnà, kò fẹ́ jẹ́ kí ìwọ rò pé o lè tún Nàìjíríà ṣe. Kò sí bàbá láyà tó lè tún Nàìjíríà yẹn ṣe. Bàbá Tinubu máa ṣe 4 years ẹ̀ ní, bóyá kó tó parí 4 years ẹ̀ o la máa lago, bóyá láàrin méjì ni o lago máa lù. Sọ̀rọ̀ mi yẹn nísìnyí, kò sẹ́ni. Bàbá Tinubu gan mọ̀ pé Nàìjíríà ò lè ṣe tún. Ṣé àwọn ẹranko tó fẹ́ máa bá gbá ìgbélé lè Kátìkù lọ bọ́, Kátìkù lọ, Kátìkù wà bẹ́ẹ̀ àbí Ṣẹ̀tìmá, ṣé wọ́n ní ṣé bóyá ni Yorùbá máa lo oṣù 6 bẹ́ẹ̀ ni tó á fi ìgbéjì ilẹ̀ Yorùbá láwọn ẹranko wọ̀nyí. So bàbá Tinubu must wà níbẹ̀, wẹ́dà àwọn kan fẹ́ àbí wọn ò fẹ́, àti tọ́lọ́ bá sọ pásìkò ti tó fún Yorùbá láti lọ. But bàbá Tinubu ní time tó wà níbẹ̀ ni a gbọ́dọ̀ kúrò. Bàbá gan mọ̀, torí bàbá gan ò ní fẹ́ lose body law because wọ́n ready àti take over everywhere láwọn ẹranko wọ̀nyí. So Ìgbòho lọ́nà fi ṣe ìyí lọ́nà fi ṣe ẹ̀rọ ẹ̀yin ọmọ Yorùbá original tẹ̀lé Gani Adams.
Mọ̀ pé ẹ mọ Gani Adams délédélé ni. Ẹ má ya wèrè sí ìgboro torí Gani Adams, kò wọ́ tiẹ̀. Brother wa lẹ jẹ́, sister wa lẹ jẹ́, ẹ lọ ronú lẹ́ẹ̀mejì, kẹ́ ẹ wo èèyàn tó lọ́n fi ṣẹ́yìn rán. Kẹ́ ẹ do the needful. Gani Adams pé náà ní akọ́gun ọ̀fìlẹ̀ Yorùbá land, wọ́n dẹ̀ ń pa ọmọ Ondo State ibi tó ti wá, wọ́n dẹ̀ ń pa èèyàn, wọ́n dẹ̀ ń jíyàn gbé bẹ̀ almost every day. Ẹ wá sọ pé
Wọ́n àti sign lẹ́tà ni.
Ah. Wọ́n sọ pé gbòó bá o.
Ẹ ṣé.
Òun lọ́wọ́ fi jẹ́ ẹ̀rọ.
Ẹ ṣé, bàbá mi.
Ọ̀rọ̀ jáde, bàbá Èkìtì.
Sà.
Àṣẹ dẹ̀ tẹ̀lé. Ọ̀rọ̀ jáde. Nǹkan tó tẹ̀lé lánàá yẹn nìyẹn.
Àṣẹ tẹ̀lé. Òun ló yẹ ká máa pè ní òun ló yẹ ká máa pè ní ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé ni. Bẹ́ẹ̀ ni. Àṣẹ òrìṣà òkè tẹ̀lé. Ọ̀rọ̀ tó sọ yẹn. Níbo ni irú ẹ̀ ti ṣẹlẹ̀ látìgbà tí wàhálà ìdààmú ti ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti àti láì?
Kó dẹ̀ sọ̀rọ̀ pé mo fún yín two hours.
Bàbá Tinubu gan bá wọn sọ̀rọ̀, ṣé wọ́n dá Tinubu lóhùn? Ṣé wọ́n dá bàbá Tinubu lóhùn?
Àwa ọmọ líle Sunday ọmọ líle ni, Ìgbòho ọmọ líle ni.
Tinubu tí gbogbo agbára Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀. Wọn ẹ̀mí wọn ò gbé. Májàsọ́lá máa ń sọ, ó máa ń sọ̀rọ̀ kan pé gbogbo eléyìí tí wọ́n ṣe pé ẹ̀mí wọn ò gbé. Ẹ̀mí wọn ò gbé. Ẹ̀mí wọn ò gbé. Ọ̀yọ́ State governor gan, ó mọ orú èèyàn tí Ìgbòho jẹ́. Ó mọ orú èèyàn tí Ìgbòho jẹ́.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé.
Kó kàn calm down, wọ́n jẹ́ kán ṣe security normal, ó máa favour àwọn náà. Kó jẹ́ kán ṣe nǹkan tó yẹ kán ṣe, kán sì kí àwọn èèyàn. As simple as that. Mo dẹ̀ fi àkókò yìí, mo fi kí gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé bàbá òòṣà pátápátá. Ẹ ní ṣìṣe o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ.
Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá, ojú gbogbo wa ló máa pè o.
Àṣẹ.
Oníṣẹ́ wa o.
Àṣẹ, bàbá mi.
Yorùbá nìkan.
No going back. Ẹ ṣé, bàbá mi, ẹ ṣé gan. Yes. Àló jura wọn lọ. Kò ṣẹlẹ̀ rí. Òní bàbá yẹn tún sọ yẹn kéènìyàn kò ní mo fún yín ní 2 hours, 2 hours, kán dẹ̀ gbé onítọ̀hún, kán gbé àwọn tán gbé, kán gbé wọn lẹ̀. Nígbà tán lọ kó wọn nìyẹn o. Ọmọ ọkọ lẹ̀ ń rí tó ń juwọ́ yẹn o. Ẹ kú àjàyè, ṣe ń gbọ́. Ọlọ́run ṣeun o, ṣe ń gbọ́? Ọlọ́run ṣeun o, ẹ kú àjàyè. Òun náà dì mọ́ yọ ṣe ń rí. Àló yàtọ̀ síra wọn. Tá a bá róhun ká ló aróhun. Yorùbá wípé tá a bá rí erin ká láàárẹ̀ ni wọ́n lè po ẹ̀pà, ó kàn jọ pọ̀ sí ẹ̀rí ni. Tí a bá rí èèyàn bíi méjì bíi mẹ́ta tó ń ja ẹnu bí Sunday Igboho ṣe ń ja ẹnu tí Fúlàní dẹ̀ ń surrender. Ṣé mọ yù Ṣèyí Mákindé ó ti fi hàn wípé àwọn tó kó nílé ìwé l'Ógbómọ̀ṣọ́, Ṣèyí Mákindé mọ̀ ń pa ẹ̀ ní ò jẹ́ kí Sunday Igboho lọ. Ṣèyí Mákindé fẹ́ máa fi àwọn tó wà ń bẹ̀ yẹ play politics. Ọmọ Adéyẹmọ dẹ̀ sọ̀rọ̀, ó ní wọ́n fẹ́ máa fẹ̀mí wa gbá game ni, wọ́n ló ti lè sọ̀rọ̀ jù.
Mo fi àkókò kí one of our àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Bobby. Ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3, ẹ kú iṣẹ́ ìlú, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ ṣé gọ́sà. Mo sọ àwọn tó pè wọlé, mi mọ̀ wọ́n lè pè wọlé. Ẹ̀rí kọ́ àkọ́kọ́ tó kọ́kọ́ pè tí mo ní pé màá gbé padà, màá gbé padà, bàbá wa Akíntóyè ló ń pè mí tí mo sọ pé màá gbé padà, màá pè padà, màá pè padà. Òun lẹ̀ ń wò yìí, nọ́mbà bàbá ni mo fi bàbá Yorùbá. Let us say the truth. Wọ́n ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Tí gbogbo wa bá mọ òtítọ́, Fúlàní ò ní máa gbé wa nígbèkúgbé, wọn ò ní máa fìyà jẹ àwọn èèyàn wa. Tẹ́ bá wo fídíò kan tí Sunday Igboho ń tọ́ka sọmọ yẹn tó ní kó wá, ọmọ Fúlàní, either ó ń pretend ni o, either kò pretend ni o, ó lóun ò gbọ́ English, kò dẹ̀ gbọ́ Yorùbá. Ṣé orú ìyẹn náà máa gbé AK-47 sí lọ́wọ́ kó pààyàn tí ò ní pààyàn? Èèyàn kan dẹ̀ dìde, ó volunteer ara ẹ̀. Ṣé ẹ rò pé Sunday Igboho òróró ragbádá ni? Wèrè kan jáde láàárọ̀, ẹ̀ mọ̀ owó program ẹ̀. Mo tí mo sọ lánàá, ó ní tí Sunday Igboho bá fẹ́ di Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé Gani Adams máa pẹ́pẹ́pẹ́, ẹ má máa fi ohun tí ò jọra wọn wéra wọn. Ọmọ ọba ní Sunday Igboho, ìdílé ọba ló ti jáde, nílé ìyá, nílé bàbá. So Sunday Igboho ò lè joyè ẹrú, kò lè joyè oníbodè. Ọmọ ọba yìí joyè ẹrú. So Sunday Igboho no have anything to do with Ààrẹ Ọ̀nà Kakanfò, but he has so many things, many things to do with Yorùbá race, pé òun ò ní gbà kí ìran Yorùbá ó parun ló fi ń ja ẹnu kiri. Ó dẹ̀ ti ja ẹnu báyìí, ó ti tún make achievement. This achievement is not for Sunday Igboho alone, it's for all the Yorùbá race. Ó wà ní àkọọ́lẹ̀ now pé àwọn ọmọ Yorùbá, Yorùbá wọn ní ọmọ kan. Nígbà tó jáde síta, tó pariwo, tó fẹnu wú géètì, bó ṣe ń fẹnu wú géètì, àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá ìran wọn, àwọn tó mú kí á ná tú wọn lẹ̀, kí á ná ṣe kí ni ná tú wọn lẹ̀, pé tẹ́ ẹ̀ bá tú wọn lẹ̀, ọmọ tó ń sọ̀rọ̀ yìí, ọmọ àṣeburúkú ṣe rere màá ní kí á ná tú wọn lẹ̀. Ẹ máa ní fẹnu wú géètì, kò lè ṣe pé kankan. Ẹ ó wà ní ìlú wọn ti gbé èèyàn nílùú ìyá ẹ nílùú wọn sì ní Ìgbòho, kò lè fọ́ dọ́fẹ́ lọ́bẹ̀. He give them 2 hours. Ẹ gbọ́ táwọn èèyàn ń dùn mọ́ pẹ́ lẹ́yìn pé òkú oríire, òkú àjàṣẹ́gun. I use this opportunity to say congratulations to all the Yoruba race. Congratulations. Tí Ọlọ́run ò bá wá fún wa ní Sunday Ìgbòho, ah, ta ni wàá gbà wá? Tí Ọlọ́run ò bá fún wa ní Sunday Ìgbòho, tó reserve Sunday Ìgbòho fún wa, àti Yorùbá ti tán nìyẹn. Sunday Ìgbòho, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe ẹ́. Ọmọ aládé, ọmọ Adéyẹmọ, ọmọ aládégún, ọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé adé aládékún la gbàfà láàfin, ọmọ aládé ṣẹṣẹ fún ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù, ẹ wá. Ọmọ bágùtàn yín bá sọnù, ẹ wá o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọbìnrin tó dúdú, tó pupa, tó nígbà, tó ní ṣẹ́ẹ̀sì, tó ní bákà ló kọjá níwájú ilé aládìkún, ẹ mọ́ wa mọ́, torí pé wọ́n máa ń fi irú wọn ń ṣaya ni. People want to talk. Ó yẹ bẹ́ẹ̀. Mo ń bọ̀ o. Àló, àló. Mo ṣì wà lórí program, sir. Okay, sir.
In the next 2 weeks, àwọn tó wà l'abroad, ẹ rí i pé téèyàn bá béèrè lọ́wọ́ pé ọmọ ìlú wo ni ẹ, tó bá ní Nàìjíríà, wọ́n á ní Ìgbòho náà máa dárúkọ.
Tẹ́lẹ̀ nígbà tí Nàìjíríà ṣì ń jẹ́ Nàìjíríà, tó bá ní ọmọ ìlú òní, tó bá ní ọmọ ìlú òní, tó bá ní Nàìjíríà, àwọn ní Okocha, gbogbo àwọn boys tó ń gbé wa gágbọ̀n ẹ̀ lọ́rọ̀ football. Ó dé stage kan, Boko Haram ní. Tẹ́ bá ní ọmọ Nàìjíríà ní, ah, Boko Haram. Wọ́n bèrè lọ́wọ́ iṣẹ́ Muslim ní àbí Christian. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó wà l'abroad, àwọn tó bá ní experience yẹn. Mo ti ní experience, kò tí ì ju a month tí mo ní experience yẹn, téèyàn kan béèrè pé, ah, ọmọ country mi tí mo ní kí ni, ah, ní Boko Haram, how are you? How are you? Are you okay? And in the next 2 weeks, the next Ìgbòho náà máa fi describe wa. Inú mi dẹ̀ dùn sí. God bless you.
Amen. Inú mi dùn pé the majority of the Yorubas, they already know the truth. Wọ́n ti dá ọmọ ọkọ mọ̀, wọ́n ti dá ọmọ ọkọ mọ̀ yàtọ̀ sí ọmọ àlè. Bóyá lóòótọ́ lódodo ni Sunday Igboho ń ja ẹnu. Ṣé tí Sunday Igboho bá ń ja ẹnu, tó bá ń fún wa ní achievement, ṣé kò dáa? Tí Sunday Igboho bá ń ja ẹnu, tó ń fẹnu wú gate, tá a bá rí nǹkan mú ń bẹ̀ tí ìpayà ń dé bá àwọn ọ̀tá wa, ṣé kò dáa ni? Those people that. Tàláì message ti kún orí fóònù. Owó ní kẹ́ẹ̀jù sí mi o. Ara bàbá Èkìtì ń wówó, ó ń wówó, ó ń wówó. It's achievement for all of us. Bí Sunday Igboho ṣe ń fẹnu wú géètì ní Ìgbòho yẹ, kátúwádé èèyàn kan náà kó máa fẹnu wú géètì ní Oǹdó, káwọn èèyàn máa tẹ̀lé, kó dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ tí yìí ṣe àfẹnujẹ́ tí ò wówó. I can tell you, owó Sunday Igboho ni Sunday Igboho ná. Táwa bá ní ọ̀gá nílò nǹkan bá bá ní, ẹ mọ̀ pé account mi ṣe wà bó ṣe wà, pé kì í ṣẹjọ́ bàbá Tinubu, òun ló sọ pé security nìkan ìgbì ẹja yanjú security, ṣe bí ò lè pa òun. Tó wáyé pọ́n ti open account ní irú àwa àbá máa ṣe yọ̀tọ̀ mi kiri ni, but òun sọ fún wa pé iṣẹ́ tó yẹ ká ṣe, ká má jẹ́ kó dúró. Ẹni tó pè mí sìn, ó ní ibi tó yẹ ká lọ lénìí, á dẹ̀ máa lọ. This is a great achievement for all the Yoruba race. Yes, if Ọ̀yọ́ government allow Sunday Igboho, bóyá àbá ti rí àwọn yẹn gbà. Májàsọ́lá, ẹ dákun, ẹ wá sékìtì náà o. Ẹ̀dá oníyọ̀ ìlú ìyàwó mi ni o. Àwọn tó kó ń bẹ̀ ń ṣe, ó ti lé níbi oṣù mélòó kan o. Wọ́n yìí wà nù gbó, wọ́n yìí wà nù gbó. Bóyá election tó fẹ́ ṣe lẹ́kìtì ní ò jẹ́ kí gómìnà wa ráyè. Wọ́n dẹ̀ ti ṣe election tó lánàá. Congratulations to our governor, ẹ kú ewu, ẹ oríire. Ẹ dákun, ẹ bá wa invite Sunday Igboho to Èkìtì yẹ, torí n tá a bá nílà náà ní mọ́ṣẹ́ nípa ọmọ aláṣọ a máa ná ní aṣọ, àìrán àgbẹ̀ a máa ná ní èpo oṣù. Ìran ọmọ Yorùbá, ó yẹ ká máa ná ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. For now, ó júra wọn lọ. You call yourself olórí ogun, olórí ogun ń dágbádá wèrè kiri. And I pity those people who say that they are OPC member. Mo sọ lánàá, majority yín mọ̀ mọ̀jẹ̀sí OPC nìyí. You know nothing about OPC. You know nothing about OPC. You know nothing about OPC. Tá bá bí yín léèrè pé what is the purpose tí wọ́n fi dá OPC lẹ̀, táwọn bàbá yẹn fi dá OPC lẹ̀, majority of you cannot say it. Ẹ kàn rí pé wọ́n dá, ó ń dá kakí sí yín lọ́rùn, ó sọ yín di security ṣígẹ̀tì ṣígẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà dẹ̀ ń gbé ya yín, náà ń gbé ẹ̀gbọ́n yín, náà ń gbé àbúrò yín. Thank God the man Àfàsínò ó strong. Mi ò pé òun fúnra ẹ̀ ló pè wọlé. Ohun tí a bá ní, ẹ jẹ́ kó jọ wá lójú. One of Igbo man call me yesterday pé sẹ́ Yorùbá, you did not appreciate what you have, pé tó bá jẹ́ àwọn náà ní òru Sunday Igboho ní, kì í ṣe ibi tán wà làwọn bá wà lénìí.
Bí wọ́n ṣe ní Nnamdi Kanu yẹ kán wá rí somebody like Sunday Igboho lẹ́gbẹ̀ẹ́. Ṣó ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá kí Fúlàní gbé èèyàn kán dá padà? Ṣó ṣẹlẹ̀ kán náà fẹ́ gba five gọ́ọ̀mẹ̀ntì gan tí gọ́ọ̀mẹ̀ntì máa negotiate pẹ̀lú wọn ni? Bí wọ́n bá nígbà 150 million yẹn, wọ́n á gba 100 or kán gba 50. But nínú palace yẹn ni Ìgbòho ti sọ pé, "I give them 2 hours," and lórí ọ̀rọ̀ owó yẹn, àwa ò lówó tá a fẹ́ san o, pé tán bá pa wọ́n, ẹ ti mọ̀ pé ẹ̀yin gan ò ní gbáyé. Màá dẹ̀ nìkan post tí mo sọ yìí. Tán bá pa wọ́n, wàhálà ní fún ẹ̀yin tẹ́ wà ń bíbà, tẹ́ wà ń lù. Àìtúgbé wọn lẹ̀, wàhálà ni. Ṣé ńgbà tó fẹnu wú géètì tó jánu, ṣé kò gbẹ̀mí àwọn èèyàn là? Ṣé kò gbẹ̀mí wọn là? Ẹ ti gbàgbé, this is not the first time that Sunday Igboho will fẹnu wú gate tó dẹ̀ máa mú result tó dá wá. This is not the first time that Sunday Igboho with Janus, Janus, Janus. Have you forgotten the Seriki Gangan that Sunday Igboho said that I give you 7 days, 7 good days? The Seriki Gangan, I'm talking, I'm speaking like America. Oh my God. The Seriki Gangan did not wait for 7 days because he know the type of Sunday Igboho. Immediately before 7 days, the Seriki Gangan Igangan run away. The BBC now interviewing say, if I hear Sunday Igboho, the Otutu will move me. When I hear that Sunday Igboho is going to Ogun, me, I cannot eat. Ẹ ṣé bàbá mi, wọ́n ní man pass man, the truth must be told. Èyí ṣe àkọ́pa Sunday Igboho. Sẹ́ríkì gangan gbọ́ pé Sunday Igboho ń bọ̀, ó yá, ó yá dànù. Àwa tún àwa yìí náà, àwa sábẹ́ Ìgbòho, tí n bá ń lọ, tí n bá ti lè débìlà ìrù ẹkùn, sójà gan bẹ́rí fún mi. Sójà ní, "Welcome, welcome officer, welcome officer, welcome. I dey with I dey anytime they will just call us," because they know the type of Sunday Igboho. Kì í ṣe pé ó ṣe ń fẹnu wú géètì, kì í ṣe pé ó ṣe ń já ẹnu. Tó bá ń já ẹnu lọ báyìí, tá a bá rí result tó ń save life of the Yorùbá, ṣé kò dáa jọ ẹni tó ń wọ agbádá kiri tí ń pàtó orí burúkú ìtàn tí baba ńlá baba ńlá ẹ̀ ò lè pa nílẹ̀ Yorùbá, tó máa sọ pé mo lọ́mọ ogun 5 million, ọmọ ogun yapa, gbérí ọdẹ yapa? Àṣírí yín ti tú. Òun náà sọ pé wọ́n pààyàn bẹ́ẹ̀ nípa ẹran nílùú yín yẹ pé ọmọ ìlú yín tó bá wà ló fa sí olè wálé torí kidnapper. 2 hours wọn àjò pé o wọ́n ya lọ. And this is not the first time tí Sunday Igboho máa ju ọ̀rọ̀ akọni síta. "I gave you 7 days, kẹ́ palẹ̀ ẹrù yín mọ́ ń bí báyìí." 7 days did not reach. The Seriki gangan run away. Thank you jare. Your America English is too sweet. Thank you. America ń rùn lára mi ni. Ọlọ Ìgbòho ti mú mi yàyàkuyà lórí sí íńtánẹ́ẹ̀tì. Amẹ́ríkà ìsúnú lára mi. Eh? Give them 7 days, 7 days, but they don't allow the 7 days to reach because they know the time of Sunday Igboho. Now 2 hours, one exactly 1 hour 45 minutes, they return that people.
They forgot about 150 million, torí wọ́n mọ̀ pé nǹkan máa ṣe wọ́n. Tá a bá ń sọ pé a ti gbàlejò ọ̀ràn, ṣé irọ́ wá ni? Tá a bá sọ wípé Olúwa sọ wípé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tiẹ̀. Èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí mo fẹ́ lò láti tú ìran Yorùbá lẹ̀, ẹ máa tẹ̀lé lẹ́yìn. Forget about age, please forget about age.